Bàbá Tinubu ti fẹ́ pààrọ̀ owó epo. Ẹ káàbọ̀ sórí ètò Lady K. Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Bàbá Tinubu tuntun ti ń jẹ́wọ́ ọmọ kan bọ̀ díẹ̀díẹ̀. Bàbá Tinubu ti ń ṣe bẹ́ẹ̀bẹ́ bọ̀ lórílẹ̀‐èdè location 9. Bàbá ń jẹ́wọ́ ọmọ kan. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ wípé ní 2023, bàbá Tinubu sọ wípé tí wọn ò bá gbé kinní yìí wá, àwọn máa tú àṣírí ibi tó wó epo wọlé sí. Agbárígbábọ̀, because mi ní fẹ́ kí summarize mi yẹn kó pọ̀, ṣùgbọ́n màá kàn fẹ́ mú wa rántí so that a lè pick ibi tá a ti bọ̀ tá a fi débi tá a dé báyìí tí bàbá Tinubu fi ń ṣe bẹbẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Hey, Naija my country! Nígbà tí wọ́n gbé kinní fún bàbá Tinubu, bàbá Tinubu yọ subsidy. Abára wa níbi tá a bára wa pẹ̀lú ọ̀rọ̀ owó epo. Bàbá Tinubu sọ àwọn nǹkan kan ní 2023 nígbà tí bàbá gbàjọba. Bàbá ní pé owó epo, ó ní àwọn nǹkan kan tó kọ̀sì sílẹ̀ sí Nàìjíríà. Àwọn ohun tó wọ́n ń kọ̀sì sílẹ̀ sí Nàìjíríà tí bàbá ní táwọn bá yọ subsidy, ìyà máa dínkù, ebi á dínkù. Àwọn nǹkan yẹn ni bàbá wa ti yanjú báyìí sí yìí o. Owó epo wọlé sí àpò ìjọba Nàìjíríà. Bàbá Tinubu yílù padà. Bàbá Jàgàbá ti yílù padà. Gbogbo wa lájọ máa fetí ara wa gbọ́. Ẹ bá wa ṣí ètò, ẹ bá wa ṣí ẹ ṣí ẹ. Bàbá Tinubu ti yílù padà. Bàbá Tinubu, wọ́n ti jẹ́wọ́ ọmọ ọkọ bó ṣe láwọn máa ṣe é. Ṣùgbọ́n ọmọ Yorùbá tàtà, bí ìbá ṣe wù kí bàbá Tinubu ṣe tó, ẹ jẹ́ ká máa ṣe níṣe wípé iṣu àtẹnumọ́ kì í jóná. Afẹ́ orílẹ̀-èdè Odùduwà títí wa. Ẹ máa jẹ́ kó yé bàbá Tinubu wípé bàbá Tinubu nísìn, gbogbo ibi tó wọ epo wọlé sí, bàbá Tinubu ti yílù padà. Àwọn owó kan, òwò kan bẹ́ẹ̀ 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 náà, bàbá Tinubu ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ wípé kó máa wọlé sí àpò federal government, kó dẹ̀ máa fi ṣe ohun tó tọ́, ohun tó yẹ. Ṣùgbọ́n ẹ jẹ́ kó máa yé bàbá Tinubu, àwọn tá à ń pè fún orílẹ̀-èdè olómìnira, ẹ má jẹ́ ká tìtorí wípé wọ́n ti ń ju kúlíkúlí sílẹ̀ lẹ̀ fún wa nísìn, ká wá sọ wípé ọkọ̀ wa ti balẹ̀ láti wa gàrí Ìjẹ̀bú. Ọkọ̀ ò tí ì balẹ̀ o. Ọmọ Yorùbá tàtà, mo ní ọkọ̀ ò tí ì balẹ̀. Mo lò lówe ni o, because àwọn kan máa sọ sí pé pẹ̀lú gbogbo nǹkan tí bàbá Tinubu ń ṣe yìí, máa play fídíò, ẹ máa gbọ́, ẹ bá mi pín. Wọ́n ní pẹ̀lú gbogbo nǹkan tí bàbá Tinubu ṣe yìí, kò sọ̀rọ̀ mọ́ nígbà yẹn. Ẹ jẹ́ ká rìn bí wọ́n Nàìjíríà, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ jọ, ọmọ Yorùbá tàtà, 20 ọdún ó ń bọ̀ wá kọ̀la, 20 ọdún ó ń bọ̀ wá kú ọ̀la. Tí bàbá Tinubu bá lo tenure wọn pé, ta ló máa take over? Kí ló máa wá ṣẹlẹ̀? Gbogbo ohun tá à ń rí nísìn tí bàbá Tinubu tó ń fix lọ́tún, tó ń fix lọ́sì, ṣé àwọn ìkà agbésùmọ̀mí yìí tí wọ́n làwọn born to rule, tó jẹ́ pé nígbà tí power bá kúrò lọ́wọ́ bàbá Tinubu tán, ọwọ́ wọn ló máa padà sí, ṣé wọn ò tún ní dá padà sí bó ṣe wà tí bàbá Tinubu ń ṣàtúnṣe lórí ẹ̀? Ìbéèrè ni o. Ṣé wọn ò tún ní dá padà? Ìdí nìyí tí màá fi bẹ gbogbo ọmọ kan Yorùbá tó bá wo ètò mi, àtẹ̀yìn tẹ ní believe nínú one Nigeria, àtàwọn tá a ní believe wípé Odùduwà nation ni, ẹ jẹ́ ká jọ jòkó, ká jọ ro àròjinlẹ̀. Ọjọ́ kan máa jẹ́ ìjọ kan, bàbá Tinubu máa gbé agbára yìí sílẹ̀. Bàbá change owó eléyìí, bàbá dá owó eléyìí padà síbi tó yẹ kó wọlé sí. Gbogbo àwọn nǹkan tó yẹ kó máa wọlé sí àpòjọba orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀pọ̀lọpọ̀ àìmọye ọdún kò wọlé síbẹ̀. Gbogbo ohun tó yẹ kó máa jẹ́ ẹ̀tọ́ fún àwọn ọmọ Nàìjíríà, wọn ò rí. Bàbá Tinubu wọ́n gbìyànjú sí láti fix gbogbo ẹ̀, láti make sure wípé eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ. Ṣùgbọ́n ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká máa ro àròjinlẹ̀ wípé ìjọ kan máa jẹ́jọ́ kan, bàbá Tinubu máa lọ o. Tí bàbá Tinubu bá lọ, àwọn people máa ní power àti dá padà sí bó ṣe fẹ́.
Wọ́n dá padà. Tó bá wá dá padà tán, kí ló máa ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Àwọn people yà fi igi mú ìran Yorùbá fò fèrè. Ẹ má jẹ́ ká yọ̀ láyọ̀ jù wípé bàbá Tinubu ń ṣe bẹ́bẹ́. Ẹ má jẹ́ ká yọ̀ láyọ̀ jù. Ẹ jẹ́ ká máa sọ fún bàbá Tinubu pé bàbá, ẹ kú iṣẹ́ o, nítorí kú iṣẹ́ ló mórí yá. Bàbá, ẹ kú iṣẹ́ o, ṣùgbọ́n a fẹ́ dádúró, a fẹ́ orílẹ̀-èdè Yorùbá títí wa, no matter what, nítorí jọkọ̀ máa jẹ́jọ́ pé máa fi bẹ̀yẹ sílẹ̀. Tẹ bá dẹ̀ fi sílẹ̀, ẹ ní power mọ́ àti padà wá síbẹ̀. Kí ló máa wá ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Ara wo ló máa fi wá dá? Òun ló ṣe jẹ́ wípé a gbọ́dọ̀ máa jẹ́ kó yé bàbá wípé ẹ ṣé o, àlẹ́ ṣé o, ṣùgbọ́n ohun tá a fẹ́ la fẹ́. Ẹ gbọ́dọ̀ bá wa pín orílẹ̀-èdè Nàìjíríà kẹ́ tó ṣe kíni, kẹ́ tó kúrò bẹ́ẹ̀. Ohun yẹn nìyẹn. Kọ́mi, ẹ má bínú. So bí àlàyé tí mò ń ṣe lọ, ẹ má jẹ́ ká yọ̀ láyọ̀ jù. Ẹ má jẹ́ ká sọ wípé ah, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ jẹ́ ká continue àti máa gbégbé ayé wọn Nàìjíríà lọ. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, wọn Nàìjíríà ò lè pè wá láéláé. Ah, kò lè pè wá. Jàgàbá máa kúrò bẹ́ẹ̀ ní ìjọkọ̀ náà. Ẹ jẹ́ ká wá gbọ́ bó ṣe ń ṣẹlẹ̀. Owó epo, bàbá Tinubu ti yí padà pé owó gbọ́dọ̀ máa wọlé sápò ìjọba. Ẹ̀yin náà wo láti ìgbà yìí, wọ́n ń ta epo ní Nàìjíríà, wọ́n import epo kúrò ní Nàìjíríà lọ sáwọn orílẹ̀-èdè míì. Gbogbo owó tó fi import, gbogbo owó tó fi ta epo, gbogbo owó tó fi ṣe gbogbo kínní kò wọlé sí àpò bí kankan Nàìjíríà. Àwọn wo ló ṣe àpapín owó wọ̀nyí? Àwọn wo ló ṣe àpapín? Àwọn tó wá ṣe àpapín yẹn pẹ̀lú decision bàbá Tinubu pé kówó máa wọlé sí the right channel ní kówó epo máa wọ̀. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa, ṣé inú àwọn òye máa dùn? Ṣé mo pé ìkòkò oúnjẹ àwọn kan ní bàbá Tinubu ti fọ́ yẹn? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa ro àròjinlẹ̀, ẹ jẹ́ ká máa ro àròjinlẹ̀. Ẹni tó lẹ́bí sílé, tó lára sílé, ẹ máa jẹ́ kó yé àwọn ẹbí yẹn wípé ẹ má sọ àsòpìyè, ẹ má gbẹ́kẹ̀lé wípé yes, APC ló lè ṣe. APC tí ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ṣé rí tí APC bá gbaṣọ ìyà lára yín ní ọdún yìí, ọdún tó bọ̀, ní tó máa tẹ̀lé, ní tó máa tún tẹ̀lé, tó gbaṣọ ìyà yẹn wọ́ 2031, tó bá di 2032, tó bá jẹ́ wípé aṣọ aláràn ló fi rán aṣọ ìyà yẹn ní sí APC gbà ẹ̀, tí bàbá Tinubu gbà tó ń dáná sun díẹ̀díẹ̀, tí bàbá Tinubu bá kúrò bẹ́ẹ̀ ní 2031, tó bá di 2032, tarpaulin tó kí dáadáa, wọ́n á wá lẹ́mọ́ aṣọ òkè, àwọn aṣọ òkè sọ́yọ́ gidi ayé àtijọ́ yẹn, wọ́n á wá lẹ́mọ́, wọ́n á wá tún wá wá kakí tó thick dáadáa, wọ́n á wá fi design aṣọ ìyá yẹn. Ó máa bad badness. Gbogbo àwọn tí bàbá Tinubu fọ́ ìkòkò ọbẹ̀ wọn this time around, wọ́n máa gógó, wọ́n máa jẹ Nàìjíríà bad bad. Wọ́n máa kálá jẹ Nàìjíríà. Tẹ bá gbọ́ pé wọ́n máa fi ìbínú, wọ́n á fi jẹ Nàìjíríà yẹ. Ṣé rí gbogbo àbí làwọn ebi ẹfẹ́ lélẹ̀, gbogbo èmi làwọn Ṣètìmà, gbogbo èmi ẹ̀ mo ní Ṣètìmà, excuse me, èmi làwọn Miyetti Aláàkó yẹn, èmi ní Malami, El-Rufai and so on and so on. Wọ́n máa bínú jẹ Nàìjíríà yẹn ní ìjẹ́ pé àfikún tán tí bàbá Tinubu bá kúrò bẹ́ẹ̀. Bàbá Tinubu ní backbone báyìí. Bàbá Tinubu ló dúró ní dúró òkè tó fẹ́ gbé Sátánì ṣubú tọ́lọ́ bá kọ́. Ẹjẹ́ àjọ gbọ́ bí bàbá ṣe ní kọ́ ṣe máa ṣòwò sí ibi tó ní kówó epo máa wọlé sí. Ẹ bá wa share ètò. Ẹ̀yin tẹ́ bá ń wò mí for the first time, Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ ti tèmi. Ẹ bá mi subscribe sí YouTube channel, ẹ bá mi tan notification bell, kẹ́dẹ̀ bá wa share káàkiri. Opinion títí yín, ẹ bá mi kọ sí comment section. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa tẹ like. Tó bá yọ super sticker ojú òní tí yẹn ní wọ́wọ́ tì, ẹ bá mi jù sísàlẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé gan. Ó yá.
Executive Order 9 of 2026 is set to change the oil money equation in Nigeria. President Bola Ahmed Tinubu has ordered that 100% of oil and gas revenues due to the government must go straight into the Federation account.
Ṣé gbọ́?
No more automatic 30% deductions, no more frontier exploration carve outs, no more retention before FAAC. On paper, that sounds simple.
In reality, it is a high stakes gamble. And here's what it means and why it matters to you. The numbers are at the heart of the storm. Under the Petroleum Industry Act, 30% of NNPC profit oil went to frontier exploration. Another 30 under PSC structures and gas flare penalties funded separate infrastructure accounts. Critics say these layers diverted over two-thirds of the potential remittances before FAAC ever saw any money. Executive Order 9 shuts all of that down. That means bigger FAAC pools, more monthly allocations, immediate fiscal breathing space. In a country where states depend on oil for over half their revenues, that matters. Now, here's the big promise. Supporters argue that more direct remittances equals transparency. More transparency equals more stronger fiscal stability. Stronger FAAC equals better funding for 36 states and 774 local government areas in the country. If oil averages 1.5 million barrels per day, even small percentage shifts translates into hundreds of billions of naira annually. Short term, states win. Now here's the big risk, because on the other side of the argument, the 30% Frontier Exploration Fund financed drilling in the Lake Chad Basin, the Kolmani River Field, Sokoto Basin, Benue and Anambra Inland Basins. The Lake Chad alone has an estimated 943 million barrels of oil in place. Kolmani discovery was pegged at over 1 billion barrels plus 500 billion cubic feet of gas. Exploration is not cheap. It is slow and risky. Remove guaranteed funding and exploration becomes subject to annual budget politics. No funding certainty equals fewer rigs. Fewer rigs means slower reserve growth, and slower reserve growth equals future revenue decline. And the organized labor is alarmed because the Petroleum and Natural Gas Senior Staff Association of Nigeria warns that the executive order could affect salaries tied to PSC management fees. They also argue that an executive order cannot override the Petroleum Industry Act without legislative amendment. That legal tension could create instability in the sector. Now, the trade off in one sentence is more money today and possibly less oil tomorrow. And here's why you should care. Oil still funds federal allocations, state salaries, security operations, capital projects, and if FAAC rises now, your state could get more cash. If oil exploration slows down and reserves shrink, Nigeria's oil future would narrow. Nigeria already battles falling production and rising security costs. This order links both. The real question is not politics. It is this: do we prioritize immediate revenue or invest in securing the next billion barrels? Executive Order 9 forces Nigeria to make that choice.
Ẹ̀yin ìyá yìí, bàbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Bàbá ní owó epo 100% ó gbọ́dọ̀ máa lọ sínú àkáǹtì ìjọba. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, bàbá Tinubu ń ṣiṣẹ́ o, ṣùgbọ́n ẹ má jẹ́ kí iṣẹ́ yẹn kó dí wa lójú tá a fi wá nílé ro àròjinlẹ̀ pé báwo lọ̀la Nàìjíríà ṣe máa rí. Gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí kàn báyìí sí, tí wọ́n jọ ń ṣe àpapín bí bàbá Tinubu ti ṣe sọ ní 2023, gbogbo àwọn tó wá jọ ń ṣe àpapín yẹn up to this 2026 tí bàbá wa fọ́ kòkó ọbẹ̀, ìkòkò ọbẹ̀ wá túká 2026, bàbá wa ní owó yẹn sẹ̀ kò lọ bí tó lọ mọ́. Kẹwo game. Bàbá ṣe sùúrù fún wọn. Ọdún kìíní tí bàbá débẹ̀, wọ́n jẹ lọ. Ọdún kejì, wọ́n jẹ lọ. Wọ́n jẹ owó epo, wọ́n dẹ̀ tún gbowó subsidy. Ṣé mo pé owó subsidy ni bàbá Tinubu làwọn ò ní san mọ́, wípé owó subsidy yẹn wá fi gbé bùkátà míì lórí ọ̀rọ̀ ayé Nàìjíríà ló jẹ́ kí epo wọ́n, tí bàbá yẹn ṣáà insist Wípé àwọn ò ní dá padà. Ẹ wò gbà táwọn president ti ń jẹ ní Nàìjíríà yẹn, first thing tó bá kọ́kọ́ yọ tó bá dé àléfà, òun ni subsidy yẹn. Tó bá dẹ̀ máa fi tó bíjọ́ mélòó báyìí, wọ́n ti dá subsidy padà, wọ́n ti dá padà. Táwọn máa fi rí bí oṣù mélòó, subsidy ti padà. Ṣùgbọ́n bàbá Tinubu takú pé sẹ́ẹ̀ mi ò dá padà. Ẹ lè máa jẹ owó epo yìí, owó tó tọ́ sí gbogbo mẹ̀kúnnù, gbogbo Nigerians, kẹ́yìn kó máa jẹ́, kẹ́tù wá máa gba owó subsidy, kẹ́tù máa ná. It's not going to work. Bàbá yẹn takú, oníwájú sọ ẹlẹ́yìn sọ. Bàbá Tinubu ní sẹ́ẹ̀ kò jọ́, àwọn òdòwò subsidy padà. Àṣẹ nítorí bàbá ti mọ̀ wípé owó shame shame làwọn people yìí jẹ ní Nàìjíríà. Àwọn people yìí dúró ní dúró àti jẹ Nàìjíríà kú nothing. Wọ́n dúró ní dúró àti jẹ Nàìjíríà kú tán pátápátá. Òun ló jẹ́ kí bàbá Tinubu yarí tí bàbá ò dá subsidy padà títí dèrè eléyìí. Now ẹ wá wo nísìn báyìí sìn, ẹ wá wo ibi tí gbogbo ẹ wá dé dúró. Bàbá ti wá padà wá yílù padà. Finally, bàbá wá fọ́ table. Ẹ ìkòkò ọbẹ̀ fọ́, ìkòkò ọbẹ̀ fọ́, ìkòkò ọbẹ̀ tó dẹ̀ fọ́ yìí, ara ò ní rokù, ara ò ní rẹ̀ dìyẹ. Ẹ̀yin ìyá ìbẹ̀yìn bàbá mi, ẹ lọ kọ́ sílẹ̀. Ṣẹ́yìn gbogbo àwọn tó jẹ́ kínní tẹ́lẹ̀, wọ́n máa ṣe secret meeting lé bàbá Tinubu lórí owó tí ò lọ sí àpò wọn mọ́, owó tí wọn ò rí mọ́ yẹ káwọn olóṣèlú yìí máa lọ kákàkiri, kó máa lọ ra lé fún girlfriend nílùú òyìnbó. Àìmọye girlfriend olóṣèlú tó ra lé fún sílùú Canada yìí, àìmọye àwọn èèyàn káàkiri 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 ìlú bẹ́ẹ̀ tí wọ́n ra lé fún wọn, tí wọ́n dẹ̀ ṣe maintenance ilé yẹn. Owó wọn ló fi ń ṣe? Ṣèbówó tó ń jí kó ní Nàìjíríà ni wọ́n fi ń fund gbogbo kìíní. Gbogbo àwọn tí wọ́n wá rí owó yẹn jí mọ́ nísìn báyìí, tí wọ́n ò rí kó mọ́, ẹjọ́ ṣé wọ́n wá gbéyàbọ̀ dání máa wò báyìí pé Tinubu máa bá iṣẹ́ ẹ lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Tinubu máa bá iṣẹ́ rẹ̀ lọ, kò possible. Wọ́n lè wò àwọn náà bá ti máa ní plan B. Ẹ gbádùn mi, wọ́n á ti máa ní plan B, wọ́n á ti máa wá wọ̀rọ̀ kan fi ṣàdá, wọ́n á ti máa ṣe secret meeting. Gbogbo kákọ́sì tó jẹ owó epo yẹn, tó owó epo lọ sọ́dọ̀ wọn, wọ́n tọ́ ní kó máa lọ sínú account federal government yẹn. Wọ́n máa ti máa ṣe meeting. Kí ni outcome meeting wọn máa wá bí? Kí ló máa wá ṣẹlẹ̀? Ìdídì ìdáfi gbọ́dọ̀ rà àròjinlẹ̀ pé bàbá Tinubu, kò sí dáadáa tẹ́ lè ṣe tó àfi kẹ́ pé Nàìjíríà kẹ́ tó kúrò bẹ́ẹ̀. Ojú òní tì wá àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Odùduwà Nation. Ẹ bá wa share, ẹ bá wa kọ opinion tí yín náà sí comment, ẹ bá wa like ètò yìí. Ojú òní tì yín náà. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, akúpalẹ̀mọ́ ọdún, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ wo búbù tí mo wọ̀ yìí, ẹyọ kan ẹ̀ tó ṣẹ́kù rèé o. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí, ẹ̀yin tẹ́ bá sanra jù mí lọ, ó máa wọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá ga jù mí lọ, ó máa wọ̀ yìí. Okùn yìí mo só ni o, mo wọṣọ ti tèmi sísàlẹ̀ torí mo fẹ́ fi polówó fún yín kẹ́ lè rí bó ṣe máa rí ní body yín. Owó nìyí, ṣe ti rí bó ṣe rí? Kò dápò. Ẹ ti rí, ó jẹ́ aṣọ tó fine, tó dẹ̀ dùn gbé. So gbẹ̀yìn tẹ́ bá nífẹ̀ẹ́ sí, bẹ́ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ sí lè bó dẹ̀ jẹ́ àwọn aṣọ bí náà ni, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Àtàṣọ ọkùnrin, àtàṣọ obìnrin, àti lace, àti gbogbo ẹ̀. Kí ló ṣàwọn náà yìí kò bright? Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, ẹja gbígbẹ, ẹ fẹ́ ra ẹ̀gúsí, ẹ fẹ́ ra so many things, edé ńláńlá, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Rice ọ̀fadà, ọdún ló bọ̀, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe special food fọ́dún, tẹ́ fẹ́ ṣe rice ọ̀fadà, kẹ́ dín ata tó gbásíkì, ata tó mú yes, pẹ̀lú àwọn èròjà tó ṣara lóore, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, tẹ́ bá ní the fresh meat, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ẹ Google address wa, ẹ lọ sórí Google, ẹ type Lady K African Store, ó máa gbé wá fún yín. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. Gbogbo lowó títí lórí tapioca, tapioca ò kọ́ mọ̀ l'abroad. Tẹ́ bá dé Lady K African Store, ẹ máa rí. Very soon, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí obì, tẹ́ bá nídìí orógbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ máa rí ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá nídìí alum, ẹ máa rí ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ dúdú, ẹ máa rí ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá nídìí àdí, ẹ máa rí ní Lady K African Store. Káwá padà sórí àwọn spiritual products. Àdúrà ló gba agbára kọ. Ẹ wo bí ọlọ́wọ́ òkò àjò kò sì sí kékeré àjò.
Ẹ gbọ́ mi, kò sí kékeré àjò. Gbogbo èyí tẹ́ ní ìdàwọ̀ nǹkan èlò àdúrà lọ́lọ́kan òjọ̀kan fún oríṣiríṣi, ẹ̀yin tẹ́ ní case tí wọ́n ò fẹ́ yọ́nú sí yín, tí wọ́n ò fẹ́ let go of your case, àwọn iṣẹ́ tẹ́ máa lò tẹ́ máa rí ìyọ́nú Ọlọ́run Ọba. Tẹ́ bá ti rí ìyọ́nú Ọlọ́run Ọba, who is òyìnbó tí ò ní yọ́nú sí yín? Who is aláwọ̀ dúdú tí ò ní yọ́nú sí yín? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín with full chest. Wọ́n á yọ́nú sí yín, wọ́n á wò yín ṣe láàánú, wọ́n á let go of that case. Gbogbo èyí tẹ́ bá ní ìdáwọ̀ nǹkan tẹ́ lè lò ní nǹkan ètò àdúrà ní o, gbogbo spiritual items tèmi made with àdúrà, nítorí àdúrà ló gbà agbára kọ́, tó dẹ̀ confam tí àwọn èèyàn ní testimony ayọ̀ lórúkọ Jésù. Àdúrà gbogbo wa dẹ̀ máa máa gbà ní. So gbogbo èyí tẹ́ bá ní ìdáwọ̀ nǹkan èlò àdúrà, ẹ pè mí. Ó wà bí báyìí, ó wà ní Lady K African Store. Any country tẹ́ bá wà, bàbá yín send ẹ̀ ní orúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́. Adọ́dọ̀ yín láyọ̀, ẹ sì lò, ẹ sì gbégbá ọpẹ́. Ẹ̀yin tẹ́ bá tún wá nídàá àwọn lọ́fíńdà lóríṣiríṣi, both spiritual perf, both normal perf, ó wà ní Lady K African Store, ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ need àwọn jewelry, ẹ need àwọn wig lóríṣiríṣi, ó wà ní Lady K African Store. Ẹ pè mí, bàbá yín send ẹ̀, àjọṣe video call, máa fi wọ́n yìí. Ẹ̀yin tẹ́ bá wá need àwọn body cream tẹ́lẹ̀ wọ́n máa fi maintain skin yín, tẹ́ bá wá máa fi maintain skin yín, tí skin yín máa jáde dáadáa, tó máa ṣe rí, tó máa wọ ojú, tí gbogbo dark knuckle yín yẹn máa clear, gbogbo dark spot yẹn máa clear, ẹ pè mí. Ó wà ní Lady K African Store. Both soap and cream lóríṣiríṣi ó wà bíbáyìí, títí dórí face cream, títí dórí àwọn oil, àwọn oil tó ń ṣiṣẹ́ dáadáa tó wà òkè, ó wà ní Lady K African Store. Àwọn body cream tó wà pa, body wash tó wà pa, ó wà ní Lady K African Store. Ẹ pè mí kẹ́yìn náà rí i pé yes, ẹ ó yàtọ̀ gédégbé ni. So aláwọ̀ kan yẹn lóríṣiríṣi. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé ẹ̀yin ò tẹ̀ fẹ́ kí skin yín kó tone, black yín yẹn kókò máa shine, cream tẹ́ lè lò tí black yín yẹn ọ̀rá máa shine, tó máa ra jáde dáadáa, àti ọṣẹ tẹ́ lè lò sí, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ fẹ́ retouch irun yín, relaxer wà ní Lady K African Store. Hair cream ó wà ní Lady K African Store. Gbogbo lówó títí dórí àwọn cap, àwọn cap wá sí wà síbẹ̀, àjẹbí idán. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn fancy cap yẹn, ẹ gbá mi láago, ó wà ní Lady K African Store. Èwo là tún ti polówó? Díjà, yes, gbogbo nìṣe ní díjà, ó wà ní Lady K African Store bákan náà. Àgúnmu jẹ̀díjẹ̀dí, àní ti diabetes mọ́lẹ̀, àní ti manpower mọ́lẹ̀, but jẹ̀díjẹ̀dí tó confirm dáadáa. Ah, gbogbo èyí tó yẹ tẹ́ bá wọ toilet, ẹ kì í lè toilet dáadáa, ẹ ṣe lẹ máa kọ́kọ́ pẹ́pẹ́pẹ́, ẹ máa push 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 láì bímọ nínú toilet. Ẹ wá lo àgbo jẹ̀dí. Ṣé gbogbo nǹkan tá à ń jẹ l'abroad, jẹ̀díjẹ̀dí ni. Ẹ má jẹ́ kí jẹ̀dí kó kọ́lé sí yín ní body débi tó máa padà wá di diabetes, débi tó máa di nǹkan tẹ́ máa nurse, máa nurse, máa nurse, máa nurse. So gbogbo èyí tẹ́ bá nídìí àwọn oògùn jẹ̀díjẹ̀dí, ẹ pè mí. Ẹ fẹ́ ra custard, custard wúyí mu, either tó ní milk àbí tí ó ní milk, ẹ pè mí. Ẹ fẹ́ ra Golden Morn fáwọn ọmọ yín, ó wà bí. Ẹ fẹ́ ra Indomie carton carton, ó wà bí. Ẹ fẹ́ ra epo pupa, ó wà bí. Ẹ fẹ́ ra òróró, òróró size by size, litre by litre, ó wà ní Lady K African Store. Òróró gidi dẹ̀ lóró Lady K, kì í ṣe àwọn òróró gbẹ̀ẹ́gbẹ̀, àwọn òróró gidi tó wà padà dá, ó wà Lady K African Store. Rice ó wà, ọ̀fadà rice ó wà, èyí tí ò ṣe ọ̀fadà rice ó wà. Gbogbo lowó èlùbọ́ iṣu original. Èmi ò ń ta èlùbọ́ fake. Àwọn tó patronize mi mọ́ mi, both my èlùbọ́ iṣu, èlùbọ́ gẹ̀dẹ̀ mi, yes ló mú, yes ni. So gbẹ̀yìn tẹ bá dìde ẹ̀, kò dẹ̀ sí country tí mi ò lè send ẹ̀ sí, ẹ pè mí. Ẹ̀yin tẹ fẹ́ ra oyin, a sì ní one pack of honey. Ẹ̀yin tẹ bá dìde oyin, ẹ̀yin náà pè mí. Ẹ̀yin tẹ bá fẹ́ ra lọ́fíńdà Chairman, ẹ pè mí. Gbogbo ẹ̀ ló wà available ẹ ní Lady K African Store. Ojú òní tiwa mi ní wáyé tí láṣẹ Èdùmàrè. Èwo là tún ti polówó? Ọṣẹ arọ́bì, ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ gbogbo nìṣe ẹ kẹyẹmẹta kọ̀dímọ́lẹ̀ má lọ mọ́, ó wà bí báyìí. Àfẹ̀mí àfẹ̀mí nìkan ní kó mọ̀ wò lójú, ó wà Lady K African Store. Bẹ́ẹ̀ ni, fún gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan èròjà àdúrà fún ìfẹ́, kí ìgbéyàwó lè pẹ́, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra image candle, candle tọkọtaya, Ẹ̀yin wòlíì tẹ́ bá ní ìdí tẹ́ fẹ́ fi ṣiṣẹ́, ó wà ní Lady K African Store. Any country tẹ́ bá wà, bàbá yín send image card síbẹ̀ tẹ́ bá ní ìdí ẹ̀, ó wà. Candle akọ wà, candle abo wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ojú òní tiwa mi ní wáyé tì. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò, kẹ́ ẹ bá wa like, ẹ bá wa kọ opinion títí yín náà sí comment section. Phone number mi òun lẹ́wọ̀n lójú screen. Ẹ ṣé gan, ire o.